Ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà láti tìkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Gbogbo ẹni tó bá fi mí ré la ó fi ré. Gbogbo ẹni tó fi mí bú la ó fi bú. Gbogbo ẹni tó súre fún mi ni yóò dẹni ré. Gbogbo ẹni tó pè mí níjà ni yóò rí ìdààmú o. Mo gbàdúrà fún gbogbo ẹni tó rí àmì àdúrà yìí ṣe. Mo fi ṣúgà onígun mẹ́rin, mo fi sọ̀rọ̀ àṣẹ sínú ayé yín lónìí. Bẹ́ẹ̀ tí ń wọnú ọdún tuntun. Adùn báyìí ní tìrèké o, adùn báyìí ní Tóyìn o, adùn kan báyìí ní tiyọ̀. Lórúkọ Jésù Kristi, inú ọdún tó wọ̀ yìí, màmá, bàbá, tẹbí tará, tọmọ, tí gbogbo ẹni tó fẹ́ ọ fún rere, lórúkọ Jésù Kristi, adùn lẹ́ olùkanlẹ̀ o. Nínú ọdún yìí, àṣàsí lè wà, èpè lè pọ̀, ẹbọ rírú lè pọ̀, ṣùgbọ́n mo gbà ní àdúrà, gbogbo ẹni tó bá torí rẹ̀ gbẹ́bọ òdì, gbogbo ẹni tó bá torí rẹ̀ ránṣẹ́ ibi sínú afẹ́fẹ́ tó pè ní àṣàsí, gbogbo ẹni tó bá torí rẹ̀ fi nǹkan bánu tó ṣépè, tó sọ̀rọ̀ òdì, tá pè ní èpè, lórí ọmọ, lórí iṣẹ́, lórí ilé rẹ̀, ìwọ kan tó rí àmì àdúrà ṣe, àtàwọn tá ń ṣàdúrà fún yín, irú ìṣẹ̀dá bẹ́ẹ̀ kó forí ara ẹ̀ gbé. Tí ìgbín tó bá ṣú kalẹ̀ tán, ó máa ń fàyè ẹ̀kọ́ ni o. Tí ẹ̀lúùlú tó bá fàjò, ó máa ń falẹ̀ ara ẹ̀ lórí ni o. Ọwọ́ tí ọ̀gẹ̀dẹ̀ bá gbé báyìí, ó máa ń padà finú ara ẹ̀ ni o. Kì í tó Elédùmarè. Mo gbà ládùúà fún ọkàn tó rí àmì àdúrà yìí ṣe, àtèmi àti ẹ̀. Èní ní ọjọ́ kìíní nínú oṣù January. Ọ̀pọ̀lọpọ̀ lénìí àti lánàá 31st, ilé ijó ló bá wọn sí o. Mi ní kéèyàn má lọ ilé ijó, mi ní kéèyàn má ṣe ohun tó ń wò, ṣùgbọ́n aláàárù tó ń jẹ búrẹ́dì ni, àwòrí ẹ̀ ló ń jẹ tí ò mọ̀. Mo gbà ládùúà, ìwọ tó wà níbi àdúrà àti ìwọ tó lórí ọ̀fẹ́ láti pàdé àdúrà yìí, àtèmi àti ẹ̀, bí wọ́n bá ń kégbe ìkorò nínú ọdún 2024, lórúkọ Jésù Kristi, kò ní kàn mí, kò ní kàn ẹ́. Ìkorò ní kàn ẹ́, kò ní kàn mí. Ẹ̀yin màlẹ́kà alágbára mẹ́rin tó di ilé ayé mú, ẹ gbọ́ o. Holy Michael, Holy Gabriel, Holy Uriel, Holy Raphael, ẹ gbọ́ o. Ẹ̀yin igba màlẹ́kà ó lé kan tó pọ̀ tí ò ṣeé kà, tá pè ní Angelus Dominus, Angelus Dominus, Angelus Dominus, mo pè yín o lórúkọ ọjọ́ yìí. Mo gbàdúrà fún gbogbo ayé ẹni tó rí àmì àdúrà yìí ṣe. Ibi tó bá ti burú tẹ́lẹ̀, lórúkọ Jésù Kristi, kó bẹ̀rẹ̀ sí ní di adùn. Mo ti sọ, èèyàn lè gbàdúrà lórúkọ Jésù, èèyàn lè gbàdúrà lórúkọ ọ̀pẹ̀lẹ̀, èèyàn lè gbàdúrà lórúkọ Ànábì Muhammadu. Àṣẹ inú lójú, àṣẹ tó mú wá látòdì ọ̀run sáyé òun lójú o. Má jẹ́jà ìwọ kan tó rámì àdúrà yìí ṣe. Tó o bá rí ṣúgà dání, sáàmù kan ṣo tí mo fẹ́ kà fún ẹ yìí, ìsókè. Fi ṣúgà yẹn kó sáàmù yẹn lójú, kí lè ní tó ṣú. Make sure pé o ju ṣúgà onígun mẹ́rin yẹn jù sínú omi. Mú omi yẹn, fi fọ orí ẹ, kó dẹ̀ fi bọ́jú. Tó bá ní àdí àgbọn lé àbí góyà oil, àdí àgbọn kì í sùn o. Àdúrà tí mo ṣe fún ẹ tọ́dún yìí á fi jálẹ̀ lórúkọ Jésù Kristi, kò ní sùn, ohunkóhun ò ní bàjẹ́. Ẹ̀yin áńgẹ́lì tẹ́ pọ̀ nípa àti agbára, ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin tó di ilé ayé mú. Igun mẹ́rin ní ilé ayé o, igun mẹ́rin ní sàárè, igun mẹ́rin lówó ní, igun mẹ́rin ní yàrá. Ẹ gbọ́ mi dáadáa o. Gbogbo ọkàn tó rí àmì àdúrà yìí ṣe, igun mẹ́rin ayé kò ní kọ̀yìn sí yín. Gbogbo ọkàn tó rí àmì àdúrà yìí ṣe, àtàwọn tó yẹ kó ṣe ṣùgbọ́n tí wọn ò rí ṣúgà igun mẹ́rin, ṣùgbọ́n tó ń fọkàn tẹ̀lé mi, àṣẹ inú lójú, etí inú tejò, àṣẹ Èdùmàrè ni. Èyí tí mo sọ lénìí, Dàṣẹ o, torí pé kí ni? Ẹkùn kì í gúnra wọn kí wọ́n tó lóyún. Èyí tó bá gúnra wọn, àṣejù irun àyà ni. Ẹ gbọ́, bólógìní bá gun àjà, ojú á tó ilé, ojú á tó oko. Mo gbà ládùúrà fún ọkàn tó ṣàmì àdúrà yìí. Ìwọ tó ti ń jẹ kúrò nílé àná, yálà ọkọ ni ẹ tàbí aya, gbọ́ ohùn ẹnu mi. Mo gbàdúrà fún ẹ láàárọ̀ yìí, o ò ní jẹ kóró mọ́, o ò ní jẹ ìkorò mọ́, o ò tún bá wọn jẹ ìkorò mọ́. Lábẹ́ bó tilẹ̀ ń kórí, ayọ̀ ní tiẹ̀ o.